Ìgbéraga, ìgbéra, ìgbéra òfò, ìgbéra ṣánlẹ̀ tó wà nínú ayé ìyẹn OPC. Ṣé tí níbi tó ń já yín sí? Ọlọ́mọ ẹ̀kẹ́ pé táwọn máa fi rúwò yìí next year. Ọlọ́mọ ẹ̀kẹ́ pé bí wọ́n máa fi OPC Ìbà Gani Adams, OPC Ìbà Gani Adams, ọlọ́mọ ẹ̀kan fi yín pìtàn nílẹ̀ Yorùbá. Mi mọ̀ bí èèyàn kan ṣe máa sọ. Ilẹ̀ wọ́n foyún jẹ wúyàwó díẹ̀ rẹ́dí ẹ̀ gbé ẹ sọ́ra yín di costume Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi máa fi gbẹnu sọ pé OPC kan ní problem tèmi, but Ààrẹ Ọ̀nà Kakanfò tán fi ń jẹ tẹ́ẹ̀rẹ́ díẹ̀ gbé n tó ń dùn àwa nìyẹn. Kò dẹ̀ sí bá a ṣe máa para Ọ̀nà Kakanfò táà ní OPC, torí ẹ̀yin náà fi jàre Ọ̀nà Kakanfò. Sójú yín tí ń ja, sójú yín tí ń ja, sójú yín là. Ṣé wà lórí social media? Ṣé rí n tó ń ṣẹlẹ̀? Mo mọ́ mi ní gbé fídíò ẹ̀sìn, but gbogbo wa là ń rí, ṣé gbogbo wa rí n tó ń ṣẹlẹ̀? Ojú máa kọ́ yín. Ẹ mọ̀ pé àwọn ọba kan tó máa ba tiẹ̀ jẹ́, ìgbà tó ń bá sọ̀rọ̀, wọ́n máa silent bá tiẹ̀ jẹ́ ni. Wọ́n á tún máa ṣèkì àwọn abẹ́fẹ́ nígbà kan tó bá tiẹ̀ jẹ́. Sójú yín tí ń ja, ẹ má lọ wàá tún ṣe sọ̀rọ̀ ayé yín kó tó di pé máa fi OPC pìtàn nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ àbẹ̀dàmú ire o. Ẹ̀yin OPC, ẹ̀yin OPC bá Gani Adams, tó lókun OPC ẹ pín síbi mẹ́ta. Ẹ̀yin OPC bá Gani Adams, sójú yín dẹ̀ ti ń jà. Igi burúkú tẹ̀ ń gé inú gbó, igi burúkú tẹ̀ ń gé látọdún dín tá à ń sọ fún yín pé igi burúkú tẹ̀ ń gé yìí, tí bá máa wó, tó bá máa wó sí ojú yín ajá. Táwọn àgbààgbà nù yín, àwọn àgbààgbà nù yín tí wọ́n mọ̀ pé ibi tí igi tẹ̀ ń gé tó mọ̀ pé ibi tó máa wó sí rè, wọ́n ti torí nǹkan fẹ́ jẹ, torí nǹkan fẹ́ mu, wọn ò lè bá yín sòtọrọ. Ṣé tí rí ibi tí igi yẹn, ṣé tí rí ibi tó ti ń wó sí báyìí? Ṣé tí rí gbà tá à ń pariwo pé ìrù ẹkùn kẹ́ fara yín mọ́ra, ẹ̀ sì gbà tẹ́ kó bóyá torí tí nìkan náà ṣe dálẹ̀ Yorùbá. Ṣojú yín ti ń ja? Ṣé tí ń rí ìrù ẹkùn bó ṣe ń fly? Ṣé tí ń rí lọ́dọ̀ àwọn lọ́balọ́ba? Ṣé tí ń rí wò ó tí ẹ̀yin OPC àwòkú ní má bá yín sọ tọrọ, àwọn bá yín sọ àní má bá yín sọ tọrọ. Bó bá wùn yẹn túbọ̀ sí comment section, ẹ tún bẹ̀rẹ̀ sí ní gbé yàrá yà yín ṣe pé kò kán yé ẹnu tiwa ò ní kòrò fún tọrọ. Ẹ̀yin lẹ́yìn òfẹ́, àwa dẹ̀ fẹ́ ká máa sọ, àdé máa bá yín sọ. Ẹ fẹ́ ọkọ̀ ẹ̀dẹ̀ máa gbọ́. Bó bá wùn yẹn mú lò, bó bá wùn yẹn má mú lò, ẹ má mú lò yín. Ṣe tí ríbi tẹ́tí igi burúkú tẹ̀ fi gbèsè ayé yín gé? Ṣe tí ríbi tó ń wó sí fún yín? Àwọn lọ́ba lọ́ba wọ́n ti ń pe Sunday Igboho náà, ti ń gbó tabua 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 fún ìgbéraga, ìgbéra, ìgbéra òfò, ìgbéra ṣánlẹ̀ tó wà nínú ayé yín OPC. Ṣe tí ríbi tó ń já yín sí? Ọlọ́mọ ẹ̀kẹ́ pé táwọn máa fi rúwò yìí next year. Ọlọ́mọ ẹ̀kẹ́ pé bí wọ́n máa fi OPC Ìbà Gani Adams, OPC Ìbà Gani Adams, ọlọ́mọ ẹ̀kan fi yín pìtàn nílẹ̀ Yorùbá. Mi mọ̀ bí èèyàn kan ṣe máa sọ pé òun jẹ́ òun fẹ́ joyè àwádé. Báwo lẹ ṣe máa sọ pé fẹ́ joyè àwádé? OPC bá Gani Adams, ẹ bá OPC kan ṣe bá ara Fáṣẹ̀hùn lẹ́yìn náà ti kúrò. Àwọn OPC ní ẹ̀rà náà kúrò lára yín. Ìgbà tí ìgbà tẹ́ kó tá máa tí ìgbà tí Mr tí bàbá Fáṣẹ̀hùn yìí náà, ẹ̀yìn náà lẹ gbéjà lẹ́dà gbogbo ẹ̀rú ń gbà yẹn. Àwọn onírẹ̀ra, àwọn OPC ní ìgbà tó máa kó lọ, tó fẹ́ kó lábẹ́ yín náà, wọ́n ròyìn kan tẹ̀ fojú àwọn irú ẹkùn tí ò tẹ̀ wá sí lábẹ́ yín rárá tó ń wá títí ẹ̀ àrí ń tẹ̀ fojú ẹ̀ hàn. Gbogbo èpè tẹ́ ń ṣe ń jọ sèmi sọ fún yín, gbogbo èpè tẹ́ ń gbé Sunday Igboho ṣe, mo sọ fún yín pé kì í ṣe Sunday Igboho lẹ̀ ń gbé ṣépè, wípé àwọn alálẹ̀ Yorùbá àwọn lẹ̀ ń gbé ṣépè. Kò sí èpè kì í ṣí ni mú, ògùn ló máa ń ṣe níjà. Gbogbo èpè tẹ́ ṣẹ́ ṣẹ́ tí níbi tó ń wó sí, gbogbo bad mind yín pẹ̀lú ilẹ̀ Yorùbá, ṣẹ́ tí níbi tó ń wó sí, òye akọ yín. Ẹ má tètè lọ wá solution sọ̀rọ̀ ara yín. Ẹ̀ ń retí wọ́n fi yín joyè, ẹ wá ń retí káwọn tó jù yín lọ lóyè wọ́n máa ṣẹ̀ṣẹ̀ máa kọ lẹ́tà sí yín pé ó máa ṣe o. OPC, OPC, if care is not taken, by this time of next year, wọ́n máa fi OPC bá Gani Adams pé tán lẹ̀ Yorùbá pẹ̀lú ayé, pẹ̀lú wàkẹ́ni máa nì ìwà ìlara, ìwà òfò tẹ́ nìyẹn. Wọ́n máa fi yín pìtàn nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá kọ̀, tẹ́ bá tètè wá solution sọ̀rọ̀ ara yín, kẹ́ gbé ọ̀tẹ̀, kẹ́ gbé jùlẹ̀, kẹ́ gbọ́n tó jò tọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn tó lè bá yín sọ physically àtàwọn tó ń sọ lórí social media, kẹ́ gbọ́, kẹ́ lọ́wọ́ àkànṣe sọ̀rọ̀ ara yín, kẹ́ gbé ìgbéraga, ìgbéraga wèrè lẹ̀. Wọ́n foyún jẹ wúyàwó díẹ̀ rẹ́dí ẹ̀ gbé ẹ sọ́ra yín di costume Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi máa fi gbẹnu sọ pé OPC kan ní problem tèmi, but Ààrẹ Ọ̀nà Kakanfò tán fi ń jẹ tẹ́ẹ̀rẹ́ díẹ̀ gbé n tó ń dùn àwa nìyẹn. Kò dẹ̀ sí bá a ṣe máa para Ọ̀nà Kakanfò tá ní OPC, torí ẹ̀yin náà fi jàre Ọ̀nà Kakanfò. Sójú yín tí ń ja, sójú yín tí ń ja, sójú yín là. Ṣé wà lórí social media? Ṣé rí n tó ń ṣẹlẹ̀?
Mọ́ mi ní gbé fídíò ẹ̀sìn bọ̀, gbogbo wa là ń rí, gbogbo wa rí tó ń ṣẹlẹ̀. Ojú máa kọ́ yín. Ẹ mọ̀ pé àwọn ọba kan tó máa ba tiẹ̀ jẹ́, ìgbà tó ń bá sọ̀rọ̀, wọ́n máa silent bá tiẹ̀ jẹ́ ni. Wọ́n á tún máa ṣèkì àwọn abẹ́fẹ́ nígbà kan tó bá tiẹ̀ jẹ́. Sójú yín ti ń ja. Ẹ má lọ wàá tún ṣe sọ̀rọ̀ ayé yín kó tó di pé máa fi OPC pìtàn nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ àbẹ̀dàmú ire o.